Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Appeal leléyìí, appeal ńlá. Republic of Benin, mo bẹ̀ yín, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fi bàbá wa ńlẹ̀. Èyí tẹ́ gbé bàbá wa sínú àhámọ́ yẹn, ó ti tó. Ẹ jẹ́ kí bàbá wa máa lọ sí Germany kó lọ mójútó ara ẹ̀ àti ìyàwó ẹ̀, torí pé àná tí mo wo interview bàbá Akíntóyè, ara tù mí, ara mi ṣe bákan. Wọ́n ní bàbá ò wà okay. Ẹ sọ pé fine, to me it's not fine. It's not fine. Bàbá ní ẹni tó ń rìn káàkiri tẹ wá ní kó dúró sójú kan, wọ́n ní kò lè easy. Ó ní business, ó ní nǹkan tó fẹ́ mójútó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹni tó bá yẹ kó máa rìn káàkiri tẹ bá tì mọ́lé, ṣe mọ̀ pé kò lè dàbí. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ káàbọ̀ yá wa Alájà Ìdáyà. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín. Republic of Benin, mo bẹ̀ yín ni o. Ìjàre. Ok, ẹ ra Uncle Adéyẹmí. Republic of Benin, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Ẹ bá wa fi olóyè ńlẹ̀. Mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ. Kò ẹni wọ́n ní kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀. Nǹkan tí kinní sọ nìyẹn. Kò ẹ̀ ní cause kankan láti tì mọ́lé mọ́. Kò dà lóru, kò ṣe kankan. He has been through. Don't let him go too much depressed. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni. We are begging you. Èwo ni àrùn gbọ́? Òun náà là ń bẹ Republic of Benin kán fi bàbá ńlẹ̀. Wọ́n ti sọ pé kò sí ẹ̀ṣẹ̀ tí bàbá ṣẹ̀, kò sẹ́ṣẹ̀ tó ṣẹ̀, kò dẹ̀ sí cause fún wọn lákàntì dá dúró. Bàbá mẹ́tọ̀ jàgà, ẹ kún jàre. Ojúsàn o, ojúsàn, ojúsàn, ẹ ṣeun. Bàbá mẹ́tọ́ MC Jàgà, ókè mọ́yé o. Ẹ káàbọ̀. Gbogbo àtọ́ àsúrè wòrìwò fún ó ń tight náà ni là ń bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, kán jọ̀ọ́, kán bá wa fi bàbá wa sílẹ̀. Republic of Benin, mo bẹ̀ yín o, ẹ bá mi fọlọ́yè Ìgbòho ńlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá lọ. Ẹlẹ́jẹ́ kí olóòótọ́ òun kú sípò ìkà. Ó jà fún wa ni. And then ẹ̀yin èèyàn wa náà, a bẹ̀ yín. Àná tí wọ́n ṣe court case olóyè, turn up àwọn èèyàn tó lọ síbẹ̀ yẹn, ó wà very low, tí ò jẹ́ ń ṣe nǹkan tó dáa fún èèyàn tó ń jà fún wa, torí wọ́n gbé jáde lánàá. Ẹ̀yin èèyàn wa, kò dáa o. Wọ́n ní ìgbà ìpọ́njú la máa ń mọ ọ̀rẹ́. Gbogbo nǹkan tí olóyè kó sílé níṣẹ́ mọ̀ pé torí títí wa náà ni. So nígbà tó ń ṣe case wọn lánàá, tí ẹjọ́ tí ń bá da yín lóhùn sẹ́, má bínú. Ìfakúrédé Azeez, bàbá wa Fáṣínà Ṣówọ̀bí, ẹ káàbọ̀. So tí turn up yẹn kò dáa tó, èmi gan rí lánàá, kò dáa tó rárá rárá. Ó yẹ kí kóòtù yẹn, ó yẹ kó kún ni, kó kún, kó ya. Kò sí nǹkan kan tí anybody máa fi ṣe anybody. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká gbárùkù tó lóye Ìgbòho náà. Ẹ má yẹ kó regret pé à ìjà yín ni mò ń jà, ikú yín ni mò ń kú lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire, ẹ di akin, ẹ di akin, ẹ di akin, ẹ di akin. Ẹ ń ṣe sheep, ẹ kì í ṣe sheep. You guys are ọmọ Ògbómẹkùn ní. Mo ti sọ pé orúkọ yìí, bóyá ká má jẹ́ Yorùbá mọ́ o, because orúkọ yìí kì í ṣe orúkọ wa, nickname ni. Ẹ jẹ́ ká máa jẹ́ orúkọ tí wọ́n sọ wá. Orúkọ máa ń ròyàn o, orúkọ máa ń ròyàn. Ìgbà táwọn baba ńlá wa ń jẹ́ Ògbómẹkùn òye, ṣe ni wọ́n máa ń ṣẹ́gun káàkiri ẹ́. Ìgbà tí wọ́n ń jẹ́ Ògbómẹkùn òye, wọ́n máa ń ṣẹ́gun káàkiri ni. Ìgbà tí à ń jẹ́ ọmọ tí olú ìwà bí, a máa hùwà ìdọ̀tí. Ìgbà tórúkọ wa yí padà, òun máa lábẹ́rẹ́ rádaràda. Ẹ wo nǹkan tí society wa ti dà ń sìn. Àwọn ọmọ wa ọkùnrin máa ti ń dobìnrin lórí social media. Tá a bá ń sọ, àwọn èèyàn kan á là ń criticize.
Àwa ò criticize o, but a ti kúrò nínú ìgbàgbọ́ afọ́jú, blind faith. A ò sí nínú ẹ̀ mọ́. We don't want to be blind because blind faith ló kó bá wa. Ibi tá gbogbo ìṣòro tí Yorùbá nílé nìyí, blind faith ló sún Yorùbá dé ibi tí Yorùbá délé ní o. Yes, tá a bá wo ẹ̀yìn wò, tá a pẹ̀yìn wò, tá a padà lọ sẹ́yìn, tá a wò bèrè pé báwo la ṣe ń bọ̀, báwo làwọn baba ńlá wa ṣe gba ilẹ̀ yẹn lọ. Ẹ wo nǹkan tílẹ̀ náà dà lénìí, wọ́n ti pín. Àwọn kan di Benin, àwa kan di Yorùbá, àwa kan di Nàìjíríà, àwọn kan di Togo. Èyí tó tún kù, wọ́n tún ti gbà á. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì ti sọ àwọn kan di reserve. A lẹ́nu bẹ̀ mọ́ o. We don't have, àwọn kan wà tó yẹ pé a ò ní right lórí ilẹ̀ wọ̀nyẹn mọ́. Yes, all because of rebellion, all because of rebellion. That's why I said, tó bá fool forefather mi, I won't be fool. Ó lè wù ẹ́ kó remain stupid, kó remain fool, but èmi ò ní wà fool mọ́. Yes, I'm no more a fool. Ìtumọ̀ parable of the foolish virgin nìyẹn. Bàbá wa Lékè, ẹ káàbọ̀. Adémẹ́fun, ẹ ṣé, ẹ káàbọ̀. Ìtumọ̀ Ibrahim Wasiu, ẹ káàbọ̀. Ìtumọ̀ parable of the foolish virgin nìyẹn. Ẹni tó gọ̀, ẹni tó fú, ẹmọ túmọ̀ fool ni kéèyàn rìn dìn, kéèyàn gọ̀, kéèyàn máa lo common sense ẹ̀. You need to use your common sense now. Time. Ẹ káàbọ̀, ìyá wa Èjì Kókó Wòrí, ẹ ṣé. Bàbá wa Táyọ̀ is a, you use your common sense now. Use your common sense. Mi ò bú wa pé a lo common sense. Àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa ń gbà yẹn, wọn ò gbọ́ èdè and they played upon their intelligence. Now tí àwa ọmọ, àwa la lè gba ara wa, la dẹ̀ lè gba ìran wa. So àwa ni a ní láti cooperate ká gba ara wa kúrò nínú làásìgbò yìí. Àwa la ní láti cooperate ká gba. When we are talking of our, tá bá ń sọ̀rọ̀ pride wa lénìí, ògo wa, àmúyangàn wa lénìí, ẹ̀ sọ di criticism. Ọlọ́run má jẹ́ kó rí èèyàn burú. Wọ́n sọ̀rọ̀ bàbá ẹ, inú ẹ̀ á máa bàjẹ́, wàá máa gbèjà, wàá máa sọ pé, "Ah, you are criticizing, you are a fool, you are a bastard." Ọ̀rọ̀ bàbá tiẹ̀ náà ń sọ o, because tá a bá wo indoctrination tó yìnbó fún wa, òun ló kó wa síbi tá a wà lénìí. They train your brain against yourself. Kò dáa rárá rárá. Ẹnìyẹn ò lè wà balance, orílẹ̀-èdè yẹn kò lè wà okay, kò lè wà okay. Wọ́n train ọpọlọ ẹ against ara ẹ. Your brain is trained against yourself. You now hate yourself. O hate àwòrán ẹ. You hate yourself. So ara problem tí gbogbo wa ní nìyẹn. So tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń rò pé bóyá ìyá wa àbíyọ, ẹ káàbọ̀, tá a bá ń sọ pé she is here again to, I'm not criticizing you. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó lè má tà létí ẹ bọ̀, tó bá máa tó some years, wàá ní, "Obìnrin yìí dẹ̀ sọ bẹ́ẹ̀ o." By the time you now wake up, you will hate, wàá hate. In fact, look at the situation. Ẹ wo àwọn baba ńlá wa, wọ́n ṣe gbalẹ̀. Ẹ wo gbogbo wọ́n ṣe gbalẹ̀. Àwọn baba ńlá wa dẹ̀ ṣe nǹkan orí pípé. Wọn ò sọ pé àwọn fẹ́ lọ gbalẹ̀ Benin o. Tẹ bá dé boundary Ondo State àti Benin, wọ́n ti mọ ibi tí ọ̀nà dé. Tẹ bá dé, wọ́n á ní Benin lélẹ̀. Tẹ bá, but àwọn kan dé sí, wọ́n sọ pé wọ́n lọ́lọ́run ló nílẹ̀, pé anybody ló lè jogún ilẹ̀. Ta ló mú doctrine yẹn wá fún yín? Àwa náà máa ń kọ́ náà nínú ìṣe òṣè wa pé òrìṣà ńlẹ̀ la múlẹ̀ gbáyé o, ilẹ̀ gbogbo ní bọ́ tí yẹ ò ní pé ká lọ máa gbalẹ̀ onílẹ̀ kiri. Kò sí nínú tradition wa pé ká lọ máa gbalẹ̀ onílẹ̀ káàkiri. That's why tí mo fi sọ, tí mo dẹ̀ máa ń sọ, if you hate me, hate me. If you like me, like me. Concept God tó yìnbó fún wa àtolódùmarè is not the same thing. It's not. I've studied everything. It is not the same thing. It is not the same thing. Mo ń wo bàbá kan, babaláwo ni, ó dẹ̀ ń preach. Ó lọ́lọ́run ní ká Abraham lọ sacrifice ọmọ ẹ̀. Mo ní fàwo ló sọ bẹ́ẹ̀? Tọ́lọ́run ò bá ti sọ pé kéèyàn kan fọmọ rúbọ nílẹ̀ Yorùbá, ó ṣe máa lọ sílẹ̀ Lárúbáwá tó máa ní kéèyàn kan fọmọ rúbọ fóun? Please, abeg, ẹ má borúkọ Olódùmarè jẹ́ mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.